Lágbára mọ́, mo fẹ́ kẹ́ mọ̀ dájú. Okùn ẹbí wa kò gbọ́dọ̀ já, ẹ jẹ́ ká ṣọ́ra. Bí a bá ṣẹra, ìfẹ́ ló yẹ ká lò, ẹbí ò gbọ́dọ̀ tó. Okùn tí ń rí tẹ̀rí yẹn kò ṣe é gbára lé. Ìwọ̀nba ló lágbára mọ́, mo fẹ́ kẹ́ mọ̀ dájú. Okùn ẹbí wa kò gbọ́dọ̀ já, ẹ jẹ́ ká ṣọ́ra. Bí a bá ṣẹra, ìfẹ́ ló yẹ ká lò, ẹbí ò gbọ́dọ̀ tó. Ṣẹ̀mí ibi ọ̀nà òkun rẹ̀ ló ń mú kálá ṣìpẹ́. Àwọn àtẹ̀yìn gbọ̀njà wọ́n ń parí ẹ̀ lọ́kàn.
Bọ̀dá mi.
Òun fi mí tẹ fóònù.
No, ẹ má bínú, mo ní láti sáré reply àwọn mails yìí.
Ẹ wo, àìfẹsọ̀kébòsì ni kò ṣeé gbé o. Gbàjáre tèmi lèmi gbé báyìí. Ó dẹ̀ wà ní position láti help mi náà.
Ẹ̀gbọ́n mi, ọ̀rọ̀ ilẹ̀ ṣì ń tẹnu mọ́. Ẹ rò pé owó yẹn pọ̀ ni? Kò pọ̀.
Pọ̀, má sọ bẹ́ẹ̀ fún mi.
Èló ni? Ẹ̀gbọ́n mi, kò pọ̀. How much is ₦5 million? Ẹ mọ̀ pé tí bá ní máa fún yín. Ṣé fẹ́ gbọ́? Ajá tí eré ẹ̀ bá dání lójú là dẹ́sẹ̀ wòrò. Bí mo ṣe wà yìí, kò sí nǹkan kan lọ́wọ́ mi o. Ah, ẹ̀yin arólẹ́ fọ́nà sí o.
Káyọ̀dé, nǹkan wà lọ́wọ́ ẹ̀. Má ṣe báyìí fún mi náà. Nǹkan wà lọ́wọ́ ẹ̀. Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tó fẹ́ ràn mí lọ́wọ́ náà? Ẹ́ wo wo wo, àbúrò, wọ́n ní ẹ̀gbẹ́ igi tó bá pẹ̀tù là ń wẹ̀rù kọ́ sí o. Ẹni tí èèyàn bá sùn tì ló ń jarun pálí. Ìwọ náà ni ó súnmọ́ mi, ìwọ ni lè wá ké bá. Má ṣe báyìí, Káyọ̀dé. Please help me.
Ó dẹ̀ ń dùn mí, ó ń dùn mí pé ẹ trust me. Ṣebí pàtó yọ mò ń ṣe fún yín. Ó dẹ̀ tún yí padà ní ẹgbàá bẹ́ẹ̀ fún mi náà. Mo ń bá yín sọ̀rọ̀ yìí, ₦200,000 ṣàgbà mi. I don't have.
Káyọ̀dé.
I'm very buoyant as I'm speaking with you. Kò sí o. Mi wàá mọ̀, ó lè di next week owó yọ o kí n fún yín o, but right now, hand buoyant.
Okùn tí ń rí tẹ́rì yẹn kò ṣe é gbára lé. Ìwọ̀nba ló lágbára mọ́, mo fẹ́ kẹ́ mọ̀ dájú. Okùn ẹbí wa kò gbọ́dọ̀ já, ẹ jẹ́ ká ṣọ́ra. Bí a bá ṣẹra, ìfẹ́ ló yẹ ká lò, ẹbí ò gbọ́dọ̀ tó. Okùn tí ń rí tẹ́rì yẹn kò ṣe é gbára lé. Ìwọ̀nba ló lágbára mọ́, mo fẹ́ kẹ́ mọ̀ dájú.
Ẹ̀gbọ́n mi, ẹ ṣàánú mi, ẹ má ní wàhálà mi pọ̀. Lóòótọ́, gbogbo ìgbà tí bá wá síwájú yín pé kẹ́ ṣe mí lóore lẹ́ ń ṣe. 3 million tẹ́ fún mi níjọ́sí, mo Ọlọ́run ròyìn, mo lo owó yẹn dáadáa, ó pè yẹn pé mo fọ́ sọ́wọ́ àwọn fraudsters ni. Kútọ́nù náà ti gbà mí.
Káyọ̀dé, why? Ṣé ₦3 million jọmọdé wò ẹ́? Kò gba ₦3 million. Kò dẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn wá sọ pé wọ́n fraud ẹ̀.
Daddy, kò parọ́. Ọlọ́run nìkan lẹ́lẹ́rìí ẹ̀. Ṣe rí àwọn olórí burúkú olóṣì tó yẹ pé wọn ẹni àìjírí ẹni àìjíkò ni wọn, òun ló lọ bá pàdé. Àwọn yẹn ni wọ́n gba gbogbo owó yẹn tí ò kẹyọ kan, ó ṣojú mi. Nǹkan tí mo mọ̀ sí ní sá.
Mi mọ̀ pé bọ̀bọ̀ yẹn 419 ní gbogbo nǹkan tó send sí mi tó rí òtẹ̀lẹ̀, mo dẹ̀ débẹ̀ báyìí, gbogbo ẹ̀ dẹ̀ dàrú mọ́ mi lójú. Ẹ̀gbọ́n mi, ẹ ṣàánú mi, ẹ má ẹ̀ka yẹn mi bàjẹ́, ẹ jọ̀ọ́, ẹ dáadé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ dìde. Please stand up.
Ṣàánú mi.
Ẹ jókòó.
Ẹ̀yin nìkan ni mo ní, ẹ jọ̀ọ́.
Jókòó, Káyọ̀dé. Sórí ìwọ ni mo bá lọ. Kí ló dé? Ó ń bá ọkọ ẹ sọ̀rọ̀ rárá. Ṣé ibì kan náà nìwọ àti Káyọ̀dé kọrí sí? Ó ṣe jẹ́ bákan náà lẹ ṣe ń ronú. ₦3 million just like that ní Káyọ̀dé lọ waste. Ẹ́ wá jókòó síbi, ó sọ fún mi pé àwọn fraudsters kan gbowó lọ́wọ́ ẹ̀ àbí wọ́n dùpẹ̀. Ṣé owó easy láti rí ni àbí iṣẹ́ easy láti ṣe ni tó fi jẹ́ gbogbo ìgbà lẹ́yìn máa ń tì torí tọrọ dáná inú? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Bọ̀dá mi, mi ò lè parọ́ fún yín. Wájú Ọlọ́run àti èèyàn, mi ò parọ́ fún yín. Wọ́n gbá mi ni.
Ọjà pàdé ilé ní èèyàn àwọn olórí burúkú tẹ́ pé à ṣàfilẹ̀
It's alright, it's alright. Ah, Káyọ̀dé, nǹkan tó ń dùn mí báyìí ni pé, Káyọ̀dé, àsìkò tó wà yìí wọ́pọ̀ lọ́wọ́ mi. Ẹ́ àmọ́ wọ́n ní kò sí bí a ṣe lè fún aṣọ gbẹ tó tómi tó rí òní kan sílẹ̀. Ọ̀dà kò burú. Èmi náà wá mi ṣe máa ṣarajọ bí ò tẹ́ ju ₦10 million.
¡10 million naira! ¡10 million naira! Ah! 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 Ṣé ṣe gọ́sà? Ah! 10 million! 10 million! Ah! Ọlọ́wọ́ ṣe é! Ah! Ah! Àmín.
Èmi náà wá ń promise yín pé gbogbo ìgbà tẹ́ bá need mi, màá dúró tì yín.
It's okay.
Mi ò ní disappoint yín.
It's okay. It's okay.
Ẹ ṣé gan.
Ọmọ ìyá wa lágbára o.
Gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ìwọ Ọlọ́run. If you don't cry, ọ̀rọ̀ wa ti dayọ̀.
Simon!
Stop crying.
Simon!
Sir.
Lọ sínú yàrá mi, wàá rí ṣẹ́ẹ̀kì níbẹ̀, kó bá mu wá.
Okay, sir. Thank you, sir.
Okùn tí ń rí tẹ́rì yẹn kò ṣe é gbára lé, ìwọ̀nba ló lágbára mọ́. Mo fẹ́ kẹ́ mọ̀ dájú, okùn ẹbí wa kò gbọ́dọ̀ já, ẹ jẹ́ ká ṣọ́ra. Bí a bá ṣe ra, ìfẹ́ ló yẹ ká lò, ẹbí ò gbọ́dọ̀ tó. Okùn tí ń rí tẹ́rì yẹn kò ṣe é gbára lé, ìwọ̀nba ló lágbára mọ́. Mo fẹ́ kẹ́ mọ̀ dájú, okùn ẹbí wa kò gbọ́dọ̀ já, ẹ jẹ́ ká ṣọ́ra. Bí a bá ṣe ra, ìfẹ́ ló yẹ ká lò, ẹbí ò gbọ́dọ̀ tó.
Ogun ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí sí. Jẹ́ kókó. Ah. Snow yìí ó kọjá bẹ́ẹ̀. Ta ló ń pè mí? Yeah. Hold on. Yeah. Ta lélẹ̀? Hello? Báwo ni, what's up? Ah, wo, mo máa láti pè é padà ní o. Eh, ó yẹ kí n lọ bí iṣẹ́ bọ̀, gbogbo wa ti snowed in. Eh, ǹjẹ́ sáré ṣe kí ni tó máa pè é? Ṣé kò sí? Eh, máa pè é, time rẹ̀ yìí wà mẹ́ yẹn. Ok, máa pè é padà. Pẹ̀lẹ́, ṣé kò sí nǹkan kan ṣá? Ok. Ah, ok. Jésù. Ah. Tí màá dẹ̀ ṣe kínní kí bọ̀bọ̀ ètò dé báyìí sí. Kó lọ má lọ gba fine. Ló ń pè mí. Ah. Mo gbàgbé láti pè mí padà. Hello, báwo ni?
Ọ̀rẹ́ mi.
Pẹ̀lẹ́, má bínú, mo ní màá pè ẹ́ padà.
Ò dẹjọ́, mo need favour kan látọ̀dọ̀ ẹ̀.
Kí ló ń ṣẹlẹ̀?
Ọkọ mi fẹ́ ṣe business ni. And I need at least 500.
Ẹ́ $5,000.
Jọ̀ọ́, I don't even mind paying back with interest.
Mo ti rí. Iṣẹ́ ló mò ń ṣe.
Oh my God. Ṣé pé o lè rí nǹkan kan ṣe fún mi?
Ọlọ́run dẹ̀ rínú mi o, Ọlọ́run rínú mi o.
Okay.
Má bínú jọ̀ọ́, má bínú. Honestly, tí n bá ní màá yẹ ẹ́.
Okay.
O ṣé. Màá bẹ́ẹ̀ sọ̀rọ̀ later. Alright. Àwọn èèyàn fún ní ṣá.
$5,000, $5,000. Ṣé tí bá ní $5,000, ìwọ ni máa kó fún mi? Some people and their ridiculous requests. Olómọ̀.
Àǹtí mi, ẹni mi ò ṣẹni, èèyàn mi ò ṣèyàn, a lè fi wá láàárọ̀ lásán. Mo dẹ̀ fẹ́ kẹ́ rántí o, àǹtí mi, wípé ó yẹ kẹ́yìn náà dẹ̀ rántí wípé ẹ̀gà tí mo sun níná lórí ọ̀rọ̀ yín pọ̀n yẹn. Ó yẹ kẹ́yìn náà mọ̀ pé I have been there for you several times.
Kí ni gbogbo eléyìí tó wá ń dà lẹ̀? Ṣé wá sí ìrègùn fún mi ni? Kò yé mi. Ó dẹ̀ ń dọ̀rọ̀ lẹ̀ dọ̀rọ̀ lẹ̀, mo dẹ̀ dákẹ́ mọ̀ owó ẹ̀ látẹ̀kan. Kí ló fẹ́ kí n ṣe? Mo ní kò sówó lọ́wọ́ mi. I don't have money. Kò sówó lọ́wọ́ mi.
Àǹtí Deborah, ojú mo rí fọ́. Àǹtí mi, I know you. Listen, I know what you are worth. Ṣé ẹ lè gba owó nínú fix tẹ ní báǹkì ni kẹ́ bá mi yá owó bẹ́ẹ̀? Àwọn club members tí mo mọ̀ pé àwọn ìyàwó billionaires àbí ìyàwó millionaires tí ẹ pé ẹ wà together, àbẹ́ ẹ lè yá 5 million lásán lọ́wọ́ wọn ni.
Ṣé máa gbọ́kọ̀ tó ń sọ? Àwọn club tó jẹ́ pé wọ́n ṣe kọ́wọ́ bọnú pọ́s lẹ́nu ijọ́ mẹ́ta yìí tó fi ṣe event, ṣáwọn ni mo tún fẹ́ lọ papò lọ bá pé kọ́ fún mi lówó ni?
Exactly what I'm saying. I mean, what is 5 million to 250 million?
Ṣùgbọ́n ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu, ara gbéraga tá à ń sọ náà ni èyí. Sísì ò ní five kọ́bọ̀ kò sínú àkáǹtì ẹ, ó pé 5 million gbàgà bí pé o ní lọ́wọ́. Mo ní kò sówó lọ́wọ́ mi, I don't have money. Ṣé kí n lọ jalè fún ẹ ni? Kí ló fẹ́ kí n ṣe? Àwọn bá nítọ́ kéèyàn fa nítọ́ ya ni. Kí ni gbogbo eléyìí? Ó dẹ̀ wọ́n sọ̀rọ̀ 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 látẹ̀kan. Mo ní kò sówó lọ́wọ́ mi.
Ẹ̀yin Káyọ̀dé, ẹ dákun, má bínú. Ṣé ò bínú pé mo jí wá bọ̀ ni? Kí ni rísì tí ẹ̀gbọ́n rẹ̀ ó ṣe máa pè ọ́ lórí fóònù tó ní gbé fóònù ẹ̀? Tọ́rọ̀ bá fi le, téèyàn bá fi mú òkòkòrò débi pé nǹkan lẹ̀kùn kànga pé yàrá lágbájá sílẹ̀kùn, ó ti lọ́wọ́ nú ni. Kí ni rísì tí ó ṣe lè máa pè ọ́ nítorí wípé ó nídìí nǹkan lọ́wọ́ rẹ̀ tó à gbé kódà o, ó kù díẹ̀ káàtó o. Wo bí ibi olójú kan bá ti ń ṣe patí sórí ibi tí fúlàjì rẹ ti fọ́hùn àti àwọn àbẹ̀ ebi ọ̀pá wọn o, torí ibi tó rí náà lórí ṣé ti jẹun sáìdì ibi tí iná rẹ̀ tàn náà ní ọ̀nà wọ́ sí. Ó rí bọ́ọ̀lù ẹ̀nà wá sí ọ níṣẹ́ ń gbọ́. Ṣé délé wa jẹ́ ẹni tó lè máa pè ọ́ ṣá kọ́ mọ́ pé fóònù ẹ̀? Gbogbo ẹbí lọ́mọ̀ ṣe fún un. Inú máa bí ọlọ́pàá ní kí wọ́n yìnbọn mọ́gbìn. Ọlọ́pàá tá bá yìnbọn mọ́gbìn, wèrè ń sẹ́nu, wọn gbọ́dọ̀ lọ tọ́jú ẹ̀. Wọ́n wá ń pè ọ́, ọ̀ ò gbé. Gbogbo ẹbí pátá, kò sí ẹnì kankan tó lè sọ̀rọ̀ délé láburú inú ẹbí kókà wa yìí. Ó ṣe fọ́ lára, ó ṣe fún àjèrò, ó ṣe fún ọ̀rọ̀gùn àga, kò sẹ́ni tí yóò ṣe fún. Ìwọ tó jókòó yìí náà àti wáyé olúnẹ̀gùn rẹ kò sẹ́yìn ẹ̀. Kí ládé tí gbé ọ lórí kíni kíni táwọn àgbẹ̀ fóònù ẹ̀ paríparí gbogbo ẹ̀ náà, ó wá tún lòun mọ̀ wálé náà, ó tún rí ọ, kì í ṣe pé kò rí ọ o. Tí gẹ̀ẹ́tì máa bá purọ́ fún pé o ò sí lé sọkọ̀ pọ́tọ̀ ni, ó tún wá rí ọ náà, wọ́n tún ṣàlàyé tó fẹ́ náà, ò tún ṣe é. Káyọ̀dé ń bò ló di báyìí.
Uncle Kasali. Uncle Kasali.
Mo ń jẹ́ o.
300 òkun la fi ń sin ẹgbẹ̀fà. Ẹni tá a bá tu fún ló lè yìí. Aṣọ̀tún ṣòsì má bàbí kan jẹ́. Irọ́ la bá ń bẹ̀ ọ́. Ẹ̀ẹ́n. Kí lẹ̀ ń bá mi sọ ọ́njọ́ yẹn pé need nù?
Ṣé ọ̀rọ̀ owó àbí?
Èló lẹ́lẹ́ need?
1.5 ni mo nídìí pé ẹnu 1.5 ń lò 500.
Ẹ má worry, one point. Ẹni sùn. Mo máa send 2 million sí yín sí.
Ṣé mi?
Mo send ₦2 million sí yín, ẹ fi ṣe kọ́ tẹ́ bá fẹ́ ṣe. Mi ò ní lè bá yín jókòó pé mo ní meeting tí mo ń lọ. Màá ní kán dáná fún yín.
Ṣé 2 million ní zero mẹ́fà?
Màá ní káwọn ọmọ ṣoúnjẹ fún yín, mo ní meeting tí mo lọ, mo fẹ́ lọ wẹ̀. Ẹ gba ẹ fi lè wọ mọ́tò.
Again.
Máa pè yín lórí fún.
Ẹ ó yé mi, Káyọ̀dé, má bínú pé mo fi ohùn líle Mo fi bọ́ ọ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sórí bọ̀dá rẹ̀ náà, òun náà ní lọ. Wọ́n mọ̀ pé gbogbo ìgbà tí nǹkan ti dáadáa bí nǹkan òburú náà o, ìyàwó rẹ̀ náà ní kọ̀ǹtúrò rẹ̀. Bí ẹ bá tí wọ́n bá ti ń lọ ilé olówó, tẹ́ bá ti sọ gbogbo tẹ́ ẹ ní lọ́kàn fún un, tẹ́ bá ti ní ẹjẹ́ mọ̀ mi ó dé, kéèyàn mọ̀ pé wọ́n mọ̀ pé òkú tí wọ́n ní máa wálé níjọ́ Thursday, òkú máa wá o. Èyí ń tẹ́rẹ̀ ní o. Ṣùgbọ́n nǹkan kọ́ ní sẹ̀gbẹ́ títì tí àwọn ọmọ tó ti wá kú tó wọn wá ta lé fún ilé epo tó tà nígbà òkú bá bọ́ọ̀lù bus stop, ilé epo tó tà ní òrì.
Nǹkan tẹ̀ ń sọ ti yé mi, wọ́n á dáná fún yín sìn, mí ń lọ. Màá rí yín later. Ẹ take care.
Ẹ wo, àmàlà rírò ni mo fẹ́ o, ẹ fẹ́ àmàlà gbígbún o, tọ́lá yín olówó gbogbo nǹkan yín. Ọmọ lọmọ yìí o, àfi tí ẹ bá fẹ́ tara yẹn ọmọ ní o, 2 million àti 50 data kò ní í dáa fún nírọ, kò ní í dáa fún yẹn níjẹ̀bi àdúgbò wa.
Má ta mi sí mi lára, kò sí sọ lódò. Bẹ́ẹ̀ni tí bàbá pín fọwọ́ tó yẹ kọ́wọ́ òṣìṣẹ́ ìrànlọ́wọ́.
My dear, sórí wọn nígbà míì ọ̀rọ̀ máa wà tí ó kì í sáyè. Ṣùgbọ́n sincerely speaking, I'm not just happy with myself. I don't know. I don't know. Look here, owó tí mo gbà lọ́wọ́ ẹ last time tó sọ pé ó yá mi kí n fi ṣe business. Lóòótọ́ mo ṣe business, èrè tí mo rí rè ò tó nǹkan kan. The bulk of the profit ni mo fi sanwó school àwọn ọmọ wa. ₦1.5 million tí mo ní kó add mọ́ business ẹ̀ nítorí ẹ̀ kò lè máa ṣe kò kárí ilé tí kò bá sí nǹkan kan from me. And èló ló kù in the business? Aside from that, mo wà bored. Mi ò ní purọ́ fún ẹ. Ó mọ̀ pé mi ò ṣe tó ń jókòó sójú kan àbí tó ń wà lé like that. Àtijọ́ tí gbogbo nǹkan ti lò fún mi, I mean, mo wà bored and I'm not fine with myself. So please, please, I want to step up. Àwọn business kókókó yìí kò jẹ́ mi lọ́wọ́, kò really jẹ́ mi lọ́wọ́. Mo fẹ́ move up. Mi ò mọ bí ṣe fẹ́ ṣe o, Ọlọ́run ò tí ì fi wọ̀n mi, but mo fẹ́ ṣe bigger business tó máa mú big profit wá.
Ọkọ mi, I understand you perfectly. Wọ́n sọ pé mo understand you, mo ń parọ́ ni. Mo mọ̀ pé wà restless and you have always been used to the big league.
I mean, I'm not used to this kind of life. Ó ti sú mi.
Ọkọ mi.
Ó ti sú mi. I mean.
Tí ẹ̀mí bá máa wà, ìrètí máa ń bẹ. The truth of the matter is, Emma, I don't think you should be in a hurry. Besides, àwọn ẹlòmíì máa wọ́n máa ń gbàdúrà láti wà ní position tá a wà yìí mà ní. Àṣírí wa ò tú. We are still doing well, relatively fine. Kò tó ti tẹ́lẹ̀, but at least Ọlọ́run ń bá ṣe yìí. Meanwhile, ọlọ́mọ yẹ ká ṣírí wa tú ni o. Ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ 5 million lásán tẹ́tẹ́ fi ṣe business tó lọ yìí ní wọ́n mọ kò síbi tí mo dé. Ṣé anybody yá wa lówó ni?
Ọ̀n ya mi o, ọ̀n ya mi, kò síbi tí mi ò lọ.
Àbúrò yín gan, did he do anything?
At all.
So nǹkan tí mo sọ fún yín pé ẹ jẹ́ ká take it easy with things. I know that over time God will give you a direction on what to do. But ẹ má get ara yín bothered or worked up. Bóyá náà wọ́n fi fẹ́ kẹ́ ìfi rest ni. Mo mọ̀ pé kòókòó jọjọ yín pọ̀.
Ọmọ, I mean, ọmọ yẹn pé kó má sí owó lọ́wọ́ èèyàn kì í ṣe nǹkan tó dáa.
Ọ̀pọ̀ ṣe pé kò sówó lọ́wọ́ yín, ó lè má tó o.
Ọmọ èèyàn tí mò ń náwó fún mi kó máa di pé mi ò lówó, mi ò lówó. Ọlọ́mọ jẹ́ ká ṣe wá tù náà.
Àṣírí wa ò ní tú.
Àmín, àmín, àmín.
Àṣírí wa ò ní tú. Ṣé nǹkan tó fẹ́ bá mi sọ náà nìyẹn?
Nǹkan tí mo ní kí n sọ fún ẹ náà nìyẹn.
Mo fẹ́ sùn.
Ẹ́?
Mo fẹ́ sùn náà.
Ah, ọ ò lè sùn. Gbọ́dọ̀ wọra fún ẹ.
Ẹ má yọra fún mi, ẹ ṣe.
Mẹ́yìn wá.
Ẹ tó kọ́kọ́ wà bored ni.
Mi ò wà bored, mi ò wà bored mọ́. Ó yá, mẹ́yìn wá.
Ṣó ti ra ewédú tí mo ní pé kó ra yẹn? Tètè lọ rà á, kí ló ń ṣe látàrí tó lọ ra ewédú? Mo ti ṣàlàyé fún tẹ̀tẹ̀lẹ̀, ẹ̀yin lẹ̀ kí ń gbọ́ràn. Nǹkan tẹ́ bá ti fẹ́ ṣe nínú ilẹ̀ máa ṣe, tó bá tó wá ṣe fún ẹ wá máa sọ fún. Wá sọ fún báwo ni? Báwo ni? Ah, ẹ máa di bólódà.
Mọ́mí pàtí ṣínà.
Oh, that's true. Ìwọ kọ́ ló jọ ní àbí ẹ wá ní kí. Ó yẹ máa lọ, ẹ má fòru wọlé, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ o.
Kọ́kọ́rọ́ mọ́tò mi.
Kọ́kọ́rọ́ mọ́tò tèmi. Ẹ̀ẹ́ jẹ́ ń gbọ́, ẹ ṣe fún wọn títí yín.
Àwọn ò jẹ́ kí èmi kí.
Kí ló dé?
Last time tí mo fún ní kọ́kọ́rọ́ mọ́tò mi, ó mú gbogbo díẹ̀.
Ṣé ọmọ ọlọ́mọ ló ṣe é pè lábégúndé?
Ẹ ìwọ náà máa yọ̀ sí lọ́rùn, ìyá náà yọ̀ sí lọ́rùn.
Ṣáà gbà, torí pé mo fẹ́ kẹ́ dé lálẹ́ ni mo jẹ́ fún yín o. Ṣáà gbà. Ẹ má pẹ́ dé. Ẹ jọ̀ọ́, ṣe fẹ́ fẹ́ ọmọ yín ni?
Ẹbí ò fẹ́ bọ̀ kò tí tàbí. Ẹ wá máa ń pàṣẹ.
Ó yẹ tètè máa lọ, tètè máa lọ. Ah, tírélà ti padà já sáàrin yín, tírélà ti padà gbáàrin yín kọjá. Ẹ̀yin náà lẹ kúkú bàjẹ́. Ẹ́ níbo?
Má kà á.
Mom, take care of yourself.
All right then. Ẹ fọmọ mi lẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ẹ wò, ká má fọ̀rọ̀ lẹ̀ sọ. Ọkọ mi, ká ronú jinlẹ̀ ká tó hùwà, òun ló dáa o. Àbámọ̀ òun ló máa ń kẹ́yìn ìgbésẹ̀ téèyàn bá gbé láì ronú jinlẹ̀. Lórí ọ̀rọ̀ ilé tó fẹ́ fi yáwó ní bank lórí Bitcoin business ló ń fẹ́ ṣe yẹn. My mind is not at rest at all. Because tí wọn náà bá wò, in the last few years, business has gone sore for you. In the process gan, and láti ta the other house ńbẹ̀ yẹn tó jẹ́ pé is not forthcoming, and ẹ̀rù ń bà mí. I just feel that ká rò ó dáadáa ká tó gbégbèsè.
Fọkàn ẹ balẹ̀. Lágbára Ọlọ́run, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Sórí life tí à ń gbé yìí, risk ni, it's all about risk. Business náà is all about risk.
No.
Tó bá wò dáadáa, wàá rí pé láti bí 8 months ago, mo ti wà practically jobless in this house. Tí ò sí nǹkan kan lórí pé níbo la fẹ́ kówó sí, business wo la fẹ́ ṣe, ọ̀nà wo la fẹ́ gbé gbà, what's the way forward? Look at you. Business ìwọ fúnra rẹ̀ kò lọ déédéé mọ́. Ìyàwó ò fẹ́ níṣẹ́, ọkọ náà ò fẹ́ níṣẹ́. Ṣé bá ṣe máa máa wúra wa ni? No, we have to move on with our lives and take the risk.
Ẹ̀yin ọ̀dẹ̀, ó kò jẹ́ wípé ọ̀rọ̀ bank bí ẹni tẹ́ṣù fún ládìí ẹsẹ̀ ni tó wá fi gba odindi ọmọ.
You know as well as I do that the value of this house is over 80 million.
Mo mọ̀, I know.
And how much are they giving us? 30 million. Àwọn ata ti bẹ́dùn bẹ́rí ká má wàá lọ máa bá ọ̀kẹ́rẹ́ fàtàkùn.
My dear, mo ti ní kó lọ fi ọkàn rẹ̀ balẹ̀. Kò sí problem. Mi ò ṣe máa gba loan. Àwọn ètò yíwọ́ yẹn is part of business. Sórí tí èṣù bank táwọn bá fún wa ládìyẹ, kò ní sádìyẹ tá a fẹ́ sìn débi pé wọ́n máa wá pamọ́ rẹpẹtẹ fún wa. Ọmọ yẹn ló máa jẹ́rìí títí wa. Ìwọ ṣáà máa wò mí.
But nǹkan tó fọ́ ṣé eré là ń ṣe báyìí ni?
Eré kọ́, I'm the master of the game. Fi mí sílẹ̀.
Sálọ. Ìgbà ìpọ́njú làwọn ọmọ rẹ̀ ló yẹ kẹ́bí wá jẹ́ o. Ẹbí wọn ẹbí aláyọ̀, ìfẹ́ ló yẹ ká máa lò. Òkun tí ń rí tẹ́rì yẹn kò ṣe gbára lé.
Baby girl. Still awake. Kí ló ṣe fún ọmọ mi tó ṣojú wa?
Mi ṣe nǹkan kan fún ọ. Kí ni mo fẹ́ ṣe fún ọ? Gbọ́, what did I do to you? Mi ṣe nǹkan fún ọ.
Midu, have you eaten? Yes. Tádé ńkọ́? Ṣé yẹn ti sùn?
Wà nulẹ̀. Wo, jẹ́ ká gbé gbogbo ọ̀rọ̀ àwọn ọmọ yìí sílẹ̀. Alágbẹ̀dẹ ìfọ̀kọ̀ tó ní ajá gbérin jẹ. Ṣájá máa jẹrin bí? Kò possible.
Kí ni ìtumọ̀?
Báwo lọ Uncle Délé ṣe máa béèrè owó lọ́wọ́ ẹ̀ tó máa sọ pé o ò ní? Kò possible. He is your benefactor. Olórí ẹni. Báwo ló ṣe máa sọ pé o ò ní?
Tókunbọ̀, olóore mi ni, olóore mi ni, wọ́n tẹnu mọ́ ṣáá látijọ́ ẹ̀. Ìgbà tọ́jú olóore mi ńkọ́? Ṣáwọn nìkan ló máa kọ́ ṣoore fún yàn ni? Ṣé ìwọ mọ adúrú èèyàn tèmi náà ti ṣe oore fún kí wọ́n lọ máa bá wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan, mo ṣoore fún ọ, mo ṣoore fún ẹ, mo ṣoore fún ẹ, kí gbogbo wọn máa sọ fún mi padà? Àbí what are you insinuating?
Ọ̀rọ̀ yẹn pọ̀ jù ẹnu ẹ lọ.
Pọ̀ jẹ́ nu mi.
Ọ̀rọ̀ yẹn pọ̀ jù ẹnu ẹ lọ. Àfibiṣẹ́ olórí ni. Yes, Adé mi, má joyè àfibiṣẹ́ olórí. Kí ló dé tó ń ṣe báyìí? Ṣé bí mo ìyá ni yín? Ọmọ ìyá lè pera yín náà. Èló ni wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ tó lè fún wọn? Ará ilé àwọn ò gbádùn àwọn, àwọn gan ò gbádùn ara ẹ̀.
Ó ti tú ẹ́ ń bẹ̀ yẹn o. Tòkunbọ̀, ó ti tú ẹ́ ń bẹ̀ yẹn o. Má kọjá ẹ̀ lálẹ́ yìí o. Má wá já mi lálẹ́ yìí o. Kí ló kàn ṣẹ́gun ẹ̀ ní? Ṣe bẹ́ẹ̀ gbọ̀n tèmi ni? Ṣebí ìyàwó ni ẹ́? Ibi tó bá fẹ́ lẹ́mọ̀ ṣọ̀ṣọ́ ló ń ṣọ́. Kí ló kún ẹ̀ tó ń tójú bọ orí kiri? Wọ́n ní mi ò ṣoore fún wọn. Ẹni tó bá mi ni mo lè ṣoore fún. Kí ló kún ẹ bẹ́ẹ̀? Ṣọ́ra ẹ o. Ṣọ́ ara ẹ gidi o. Mo sọ fún ẹ nìyẹn.
Ọ̀rọ̀ yìí àbí mi?
Ṣọ́ ara ẹ o. Wọ́n ní ẹni tọ́lọ́run bá rán sí ni ní ṣe ni lóore. Ọlọ́run rán mi sí wọn ní èmi dẹ̀ ní ṣoore fún wọn. Yes.
Ọ̀rọ̀ yẹn pọ̀. You don't have to say that. Báwo ló ṣe ní ṣe ẹ̀gbọ́n ọmọ ìyá ọmọ bàbá ẹ̀ lóore? Èmi ò ní gbà ọ́. Ah! Mi ní gbà.
Daddy, I want you to help Big Daddy.
What did you say?
Kí ló dé?
Ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́, my dear.
Ẹ má dáyà já.
Ayé mi ti bàjẹ́. Kì í ṣọ̀rọ̀ ayé pé mo ń dáyà jẹ o.
Ẹ calm down, ẹ ní BP. Kí ló dé? Ẹ sọ̀rọ̀ náà.
Loan tí mo gbà, loan tí mo gbà.
Ṣé kò sí kankan tó ṣe o?
Nǹkan ti ṣe, nǹkan ti ṣe, my dear.
Hey! Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Owó tí mo gbà, àwọn fraudsters ni mo kó fún.
Ah!
Àwọn ọlọ́gbàá ó dupe mi ni o.
Ah!
Ah,
Mo jẹ́ sọ pé mo pa bísíǹsì rí náà.
àwọn
Ah! Mo gbé, mo dáràn, mo rógò.
fake wallet, fake wallet lọ fún mi.
Ah!
Fake wallet ni.
Yé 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 yé!
30 million ti lọ, 30 million ti wọgbó.
Ilé ìwà ti lọ àṣírí ti.
Àwọn fraudsters ni mo kó fún, fraudsters ni mo kó fún.
Ah!
Fake wallet lọ send sí mi. Ayé mi ti run, ayé mi ti bàjẹ́, my dear.
Ah! Ah!
Ọlọ́dún ní ṣe bọ́ sọ́kùn bọ́ pa business yìí, mo lè bí ẹ̀ mo bí ẹ̀.
Idea ni mo ní, idea mi ò mọ̀ pé bó ṣe rí nìyẹn.
Ti padà tú ilé ò ti gbà nímọ̀ ní.
Wọ́n ti gbà, wọ́n ti fẹ́ gbà, wọ́n ti fẹ́ gbà, wọ́n ti fẹ́ gbà, wọ́n ti fẹ́ gbà o.
Good day, sir.
How are you?
Good day, sir.
Yeah. Ẹ káàárọ̀.
Good day, sir.
How may I help you guys?
Láti Reliance Trust Bank ni, sir.
Reliance Trust Bank.
Bẹ́ẹ̀ni, sir.
Wọ́n mo ti sọ fún àwọn ọ̀gá yín pé mò ń bọ̀ wá rí wọn láìpẹ́ yìí. Máa sanwó wọn náà.
Sir, ìgbà tẹ̀sí yàwó lọ́wọ́ wa, ó di dandan kẹ́ rí wa.
Mi ò ní, mi ò san.
Sir, ìkan tí kejì mi ń gbìyànjú láti sọ ni wípé since 30 default, ó di dandan kẹ́ rí wa. Sir, ẹ má bínú o. You have been non-compliant to the loan agreement, and as such, as compliance officers, àwọn banks ní kì í handle.
3 months.
Ẹ má bínú sá o, ṣó kéré ni àbó pọ̀ jù?
Irú question wo ló ń bi mí ẹ̀? Ẹ́ ṣó kéré àbò pọ̀? Mo ti sọ fún àwọn ọ̀gá yín pé máa wá rí wọn. I'm going to pay my money. So kí ni gbogbo lẹ́tà tó ń send sí mi?
Sir, a ti fún yín ní enough time láti sanwó wa. Gbogbo tá àti rí kẹ́ sanwó wa lọ́ ṣe ní ká mú notice yìí wá fún yín.
It's alright, it's alright. No problem, màá ràn ọ̀gá yín.
Láfikún, ẹ gbìyànjú kẹ́ ṣe gbogbo nǹkan tán ní kẹ́ ṣe, else bank máa wà force láti gbẹ́sẹ̀ lé ilé àti gbogbo nǹkan tó wà nínú ẹ̀.
Okay, màá ràn ọ̀gá yín.
Ẹ gbìyànjú láti ṣe nǹkan tán ní kẹ́ ṣe, sir.
Ọ̀rọ̀ ta rò pé ó máa ya níbù, òun ló ti ya lóru yìí. Baby, how much is ₦5 million? Tó lè fẹ́ gbọ́n ẹ̀, mo fẹ́ wò nísìnyí bóyá o ò ní fún ẹ̀gbọ́n ẹ̀ ní ₦30 million. Àìjẹ́ bí àwọn báńkì máa gbalé lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀.
Tókunbọ̀, ó mọ̀ mí o, òkun ni mí o. Kàn fi gbá bomi nínú òkun kò lè nípa. Ó mọ̀ mí o, owó wà lẹ́bi ṣẹ̀kẹ̀rẹ̀ o. Ó fọ́nìṣà, ṣé mi tí mo kọ̀ tí mi ò fi hàn ní 5 million ni màá wá kó 30 million fún wọn? Ha! You're kidding, right? Are you kidding? Yes. Tó bá máa gbálẹ̀ wọn kọ́ gbálẹ̀ wọn.
Yeah!
Ṣo fẹ́ gbọ́? Àwíyé ni fẹ́ ń fọ̀. Gbangba lóru ń pẹran. Bí mo ṣe máa ṣe ni mo ṣe sọ yẹn. Mi ò lówó kan tí mo fẹ́ fún wọn.
Ọkọ mi, ìyàwó ni mí. Ọ̀rọ̀ ọmọ ìyá méjì là ń sọ̀rọ̀ ẹ̀. Tí mi ò bá dá sí i, wọ́n lè mi ni mo kó sọ́kọ mi lórí tí mi ò jẹ́ kó lè ṣòro fẹ́ bí. Jọ̀ọ́, nítorí tọlọ́run. Jọ̀ọ́, fọlọ́run bíbí.
Kí ló ṣẹlẹ̀?
Bíbí, jọ̀ọ́.
Tókunbọ̀, fọwọ́ mi sílẹ̀.
Please.
Fi mí sílẹ̀.
Ọmọ ìyá méjì. Èdè màlélẹ́ ìkẹ́.
Bídìí bá bàjẹ́ tán, tó nídìí ló máa dà. Ẹbí wa. Ẹni tó bá níṣòro nínú ẹbí wa, ó yẹ ká ràn án lọ́wọ́. Ẹbí wa.
Sórí, mo tiẹ̀ understand ìgbà tí mo sọ pé kò lóun ní 5 million yẹn tó ní pé nǹkan ò wá òkè dáadáa gbà yẹn. Bó sórí nísìnyí, Ọlọ́run má jẹ́ káṣírí wa tú ni o, Ọlọ́run má jẹ́ ká sùn ta ni o.
Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, bàbá ẹ̀ ti lọ fi lé ìyàwó lórí contract tó ṣe last. Gbogbo ẹ̀ dẹ̀ ti wọ́ mi báyìí. Kọ́lọ́run ṣàánú wa ni. 30 million ni mò ń wá báyìí kó má gbé ilé mi tà. Ọmọ wa, àwọn báńkì ọmọ dédé wá gbalé mọ́ wa lórí ni. So nǹkan tí mo tiẹ̀ wá wò pé kí n bá sá sọ́tún, kí n sá sótì, but at least òun láti help me pẹ̀lú 10 million at least. Mo ṣáà rí pé bàbá yìí ṣe gbé I celebrate 300 million tó gbà recently ní contract tó gbà. Ó ṣe oṣù yìí rí 80 million bẹ́ẹ̀. So jọ, àbúrò mi, torí Ọlọ́run, jọ, please.
Kò sówó lọ́wọ́ bàbá ẹ̀, kò sówó lọ́wọ́ èmi náà. Ṣé ní contract sẹ́yìn rò pé bóyá wọ́n rí owó gidi nù? Àǹtí mi, kò máa ní ju 5 million. Ó mà ti torí bọ contract yìí kó tó mọ̀ pé wàhálà lòun torí bọ̀. Àǹtí mi, ẹ wo, mi ì fẹ́ sọ̀rọ̀ pa contract yẹn torí ìbànújẹ́ ló jẹ́ fún mi. Ẹ jọ̀ọ́, wà láì.
Wo, àbúrò, mi ò mọ bójú fẹ́ bá mi ṣe. Ò ṣáà lè jẹ́ káṣírí mi tú báyìí, ó lè jẹ́ káṣírí mi tú báyìí. At least ìwọ náà ṣáà mọ gbogbo bá ṣe máa ń dúró tí ìwọ náà mọ gbogbo tá ìgbà tọkọ ẹ̀ ń jẹ́ struggling new fight contractor. Ọkọ mi ṣáà help ẹ̀, at least ó máa gba contract bíi méjì. At least this is the time for you to at least pay.
Ẹgbẹ́ ẹgbẹ́ sọ̀rọ̀, kẹgbẹ́ nu kọ́ síbi kan. Olúwàbíṣọ nìyẹn, àǹtí mi. Náà ó ti yé mi. Èmi gbé ìjòwú. Mo rí pé òun ni yín. Mo rí pé ó wà lára yín gan, lára yín pọ̀ lára yín. Sọ torí pé àwọn dẹ̀ ti make ẹ̀jù yín lọ sìn. Ẹ ti wá fíìpẹ́ fẹ́ máa fi sìrègùn sí wa. Torí mo rí bẹ́ẹ̀ àtọkọ yín ti ṣe fọ́kọ mi sẹ́yìn. Òun lẹ́yìn fẹ́ máa fi sìrègùn sí mi. Ẹ wà tí mi láyé yín. Ẹ má pè mí fún orúkọ báyìí lọ. Tí bá mọ̀ pé rubbish tẹ pè mí fún ni, mi ní dá yín lò. Rubbish ò nìyẹn. Tó fẹ́ ṣe dọ̀gbà tó yẹ ṣe lára ọmọ ní yín. Ẹ lójú tí o, ẹ lójú tí bàtọ́ pé jùjọ ẹ̀ síbẹ̀. Rádaràda.
Ah, ayé mi. Ah, mo dá.
Ó dọ̀wọ́ àgbààgbà, ó dọ̀wọ́ àwọn olórí ẹbí. Ẹbí wa. Fẹ́mọ́ ẹbí kò ní bàjẹ́ lórí mi. Ẹbí wa. Má jẹ́ kẹ́bí bàjẹ́ lórí rẹ̀ àwẹ̀ mi. Ẹbí wa.
Àǹtí mi, ẹ ṣé gan-an ni. Mo appreciate nǹkan tẹ́ ṣe fún mi. Ọlá Ọlọ́run, ọlá yín. Bàbá yìí ti ń pick up. Tẹ́ bá rí i, inú ẹ̀ máa ń dùn every time ni. Ẹ ṣé gan-an ni, àǹtí mi. God bless you.
Kí lájọ́ mọ ìyá fún náà?
Eh, you are my sister. Ìtàkùn tó so gbá, òun náà ló so légédé. Orísun kan náà láti wá. If I don't do it, who will do it? Yes.
Wà nǹkan tí mo ṣe pè é kó ṣe kó wá dúpẹ́ lọ́wọ́ mi, dúpẹ́ kú. Wò ó, mo mọ̀ pé ọkọ ẹ ti ń pick up because bàbá yìí náà ṣàlàyé fún mi. Now, I don't want you to be idle because ṣo rọrọ ọkùnrin bó ṣe ń lọ bẹ́ẹ̀ yẹn, ìwọ náà as obìnrin wàá máa jagun láti pé kí ìwọ náà wà okay. Ṣé you understand what I'm trying to say? So mo ti rò ó, mo ti rò ó pé less business tí mo ránṣẹ́ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ díẹ̀díẹ̀ yẹn, ìwọ náà lè ṣe. Àbò mọ̀, èmi fi pé ìwọ náà lè ṣe. Ẹ̀hẹ́n. So mi dẹ̀ nífẹ̀ẹ́ kò tí ì bẹ̀rẹ̀ sí ní disturb bàbá ẹ̀ fún owó. So mo pé bóyá kí n fún ẹ ní 2.5.
Ẹ fún mi 2.5 million. Àǹtí mi, ẹ fẹ́ fún mi 2.5 million láti ṣe business. Ah! Ọlọ́run ọba o. Ah! Orí mi, ẹlẹ́dàá mi ò máa ṣe o. Àǹtí mi, àǹtí mi, ẹgbẹ́ ṣáà mi tó lè. Ah! You are such a nice woman, àǹtí mi. Ah! Ẹ ṣe gan-an ni. Ah! Ẹni tó kọ́ ni bó ṣe ń pẹja, ó má sọjú ẹni tó fún ni lẹ́jà lọ, àǹtí mi. Ah! Ọlọ́run ọba, ẹ ṣe gan-an ni. Thank you so much. But àǹtí mi, ẹ ṣe sọ di 5 million. Àǹtí mi, ẹ bá mi ṣe 5 million. Tí five yẹn ò lè tó mi, àǹtí mi.
Aláyọ̀ olè, wo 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 wo, ìyá ṣe báyìí, ìyá má gan mọ̀ kọ́ máa wo, màá ṣe ní 2.5 million cash, 2.5 million borrow. Ṣé wọ́n pé ìyàwó náà ti ń di ìyàwó aláyé pẹ̀lú?
Àǹtí mi, àǹtí mi, àǹtí mi, ah, no, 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 thank you so much. Ah, God bless you. Ah, Ọlọ́run á máa bá mi dúró sí i.
Okùn tí ń rí tẹ́rì yẹn kò ṣe é gbára lé, ìwọ̀nba ló lágbára mọ́. Mo fẹ́ kẹ́ mọ̀ dájú, okùn ẹbí wa kò gbọ́dọ̀ já.
Ẹ jẹ́ ká ṣọ́ra. Bí a bá ṣe ra ìfẹ́ ló yẹ ká lò, ẹbí ò gbọ́dọ̀ tó. Folúkẹ́ Dáramọ́lá o, ìyá ọlọ́pọ̀ lọ́gán ni, okùn tí rìn rè o, sinimá ńlá ni èyí. Okùn ẹbí wa kò gbọ́dọ̀ já, ẹ jẹ́ ká ṣọ́ra.
Jọkẹ́, so sórí nǹkan tí mò ń bẹ̀ sọ.
Bọ́dá mi, nǹkan tẹ̀ ń bá mi sọ yé mi. Nǹkan tẹ̀ ń bá mi sọ yé mi, ẹ bá mi sọ̀rọ̀ láti sàlẹ̀ náà, mo ní èmi àti sọ̀rọ̀ títí títí. Mo dẹ̀ tẹ̀ tí wọ́n tẹ̀lé wọnú yàrá lọ ni. I don't understand why you're doing this now.
Ó dàbí ẹni pé o understand nǹkan tí mo sọ. Wọ́n máa gba lé mi.
Ṣé bọ̀dá mi, ẹ kò fẹ́ sọ mí lẹ́nu ni? Honestly, ẹ kò fẹ́ sọ mí lẹ́nu ni. Because mi ò understand ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀, èmi àti jọ ń sọ̀rọ̀ bọ̀ láti sàlẹ̀. Ẹ tẹ̀lé mi, ṣe tẹ̀lé wọnú yàrá lọ ni? Ṣé mi ìmọ̀ nǹkan tí mò ń sọ ni?
Ilé mi ló wà at stake. Má jẹ́ kó gba lé lọ́wọ́ mi náà. Jọ ò dẹ̀ jọ. Nǹkan tó lè ṣe ní náà.
No, ẹ kò fẹ́ fún mi lórúkọ tí ó kì í ṣe tèmi. Seriously, because right now you are beginning to sound like a broken record. These things are the things you have said and you are beginning to repeat yourself. Bí bàdé pé tí ń dùn mí, mi ìgbọ́ ogun tẹ̀ ń sọ látàárọ̀. I honestly do not understand you. Ṣé mo ní mi fún yín ni? Mo sọ pé mo ti invest owó síbi nǹkan tó pọ̀. Ṣé màá ní mi ní fún yín ni? Ẹ̀dẹ̀ fẹ́ sọ bílẹ̀ ẹ̀dẹ̀ ṣe ẹ fẹ́ yà ni ẹ fẹ́ ṣe kíni kan, kí ló dé ṣe báyìí náà? Ẹ wò bọ̀dá mi, àgbà ká ní gbàngbọ̀ pé o. Ẹ̀yin náà lè máa gbà mí torí mi ìlú kémi lè yàn. Ẹ wo gbogbo ìgbà tẹ́ máa ń sọ̀rọ̀ lẹ́yìn máa sọ pé àbàbá yìí nǹkan ẹ̀ ń béèrè ọkọ mi, máa kọ́ máa rún mú dá yín lóhùn. Ó yẹ kó ti yé yín. Ẹ ó yẹ kó ti yé yín. Ọmọkùnrin yẹn kàn ó kàn ń jalaba kiri Amẹ́ríkà ni. Ẹ mọ̀ pé kò easy. Kò easy, ó kàn kò jọra wọn. Kò jọra wọn. Wò ó ti sú mi o. Tábà dẹ̀ ti rójú tó ẹ torí mi lè nírú yín kí ẹ máa jẹ ọkọ mi náà. Ẹ mi lè rí kọ́kọ́ mi máa lálàṣẹ náà. Tó máa para mi dànù sí lọ́rùn.
Kí ló mí pé wàá parẹ́? Irú èdè wo nìyẹn? Parẹ́ pé kí ló ṣẹlẹ̀? Ẹ́ àti pé pàápàá Amẹ́ríkà lọkọ ẹ wà. Amẹ́ríkà ò difficult bẹ́ẹ̀ yẹn náà.
Ẹ mọ̀ pé kò tí ì níwèé. Mo kò tí ì níwèé náà pé kò easy. Ẹ gbà yẹn ló máa lọ sọ pé torí òun wà wí kan sí lọ kí àkátà kan mọ́lẹ̀ tá lọ fẹ́ torí òun fẹ́ fi gbàwé o.
Ó ṣe ń jẹ́wọ́ nǹkan tó ń ṣe ẹ̀. Ẹ́ o ò fẹ́ kó kí akátá mọ́lẹ̀.
Àwọn má kàkà tó mọ́lẹ̀.
Láàbùrò mi o, òun protect ọkọ ẹ àbí?
Ah, more important.
State wo ló wà náà?
Chicago, Illinois, Chicago lọ. Ẹ wo Chicago ló wà káyọ̀ wọ́n má lọ lọ Illinois lọ.
Ẹ ó tẹ̀ dàbí tó wà yẹn, mo lọ́rẹ̀ẹ́ ní state yẹn.
Mo jẹ́rìí.
Mo lọ́rẹ̀ẹ́ ń bẹ̀. In fact, he's one of my business partners. So, màá pè. Mo dẹ̀ mo mọ̀ pé kò sí nǹkan tó bá ṣe ní state yẹn tó ò ní lè ṣe. So tí bá ti pè, mo mọ̀ pé á bá ọkọ ẹ wáṣẹ́ tó dáa.
Ah, ẹ ṣé bọ̀dá mi, ẹ ṣé.
Ìwé ìlú gan-an màá bá sọ. Mo dẹ̀ mọ̀ pé á sọ bó ṣe máa rìn.
Ah, ẹ ṣé, ẹ ṣé bọ̀dá mi, mo jẹ́rìí yín.
Ṣé torí ẹ lọ ṣe á ní o fẹ́ parẹ́?
Ah, ó sú mi náà ni.
Ah, love wa tíntín. Èmi kí ló dé?
Ó rèé o. Bó ṣe ń bẹ̀rẹ̀ rèé o, ṣẹláyé ayé ò lè ṣe é lóore kó má sì rè gùn. Olórí tó parí ẹ̀tọ́ ni bó jẹ́ èèyàn ló dúró ní á ti máa sì règùn owó ẹ̀yìn rí lọ́ba rí.
Kì í ṣe bẹ́ẹ̀, Jọkẹ́.
Àbí kí wọ́n lè túmọ̀ lọ́kẹ́ èmi mà ní, èmi mà ní, èmi ní nà án. So torí pé ó jẹ́ yìí nísìn, ẹ̀yin jẹ́ Jésù, ṣé kú fún mi ni? Yẹ́ tó ẹ tí àti máa jẹ́ kó yé mi pé àwọn òkè o, ṣèjọ́ kẹ̀kẹ́ mo ti fún ẹ lówó rí, ẹ̀sìn mo ti ẹ̀pù ẹ̀wà tọ́pọ̀ ẹ̀.
Ilé mi. Kì í ṣe.
Nǹkan tó ti láyà ṣàlàyé fún mi nìyẹn.
Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn, Jọkẹ́.
Kí wọ́n lè sọ? Kò sí wàhálà.
Jọkẹ́, kì í ṣe bẹ́ẹ̀.
Kò sí wàhálà.
Mo ilé mi wà stay.
Ó ti yé mi.
Jọ try kàn ṣe lè fún mi. Mi ò sọ pé kó fún mi, yá mi, yá mi, please.
Kò sí wàhálà. Bọ́ mo gbọ́ ẹ mọ̀ pé ẹ̀gbọ́n mi lẹ jẹ́, ó dẹ̀ di dandan, ó di dandan kẹ́ ṣe mí lóore. Because mi mọ̀ ṣẹ́ tẹ gbàtẹ́ bá ní gbọ́n mi tẹ́ bá dé help me. Táwọn máa fi torí ẹ̀ máa sì rògùn lé mi lórí. It's not your fault. No, ẹ má worry. Bóyá ẹ kú fún mi ni o, ẹ ṣàlàyé mi máa ní. Èmi ni nà án. Tó torí pé ó jẹ́ yìí kí n lálẹ́ àbí kí wọ́n lóògiri lọ, èmi ni nà án. Ayé ìbàjẹ́ èmi ni nà án.
Ẹbí wa. Tó bára ọwọ́ tó, ó yẹ kọ́wọ́ sì gbé dìde ní. Ẹbí wa. Àní tó bára ọwọ́ tó, ó yẹ kọ́wọ́ sì gbé dìde ní. Ẹbí wa. Ohun tí wọ́n pè lẹ́bí gidi nìyẹn o.
Ẹ bá mi tọ́jú ọmọ mi o, ẹ má yọ ọmọ mi lẹ́ẹ̀kan náà o. Ìgbọ́dọ̀ rápa lára ọmọ mi o.
Ẹbí máa ń gbárùkù tira wọn ni.
Àwọn tí mò ń wò fọ́tò ló gbogbo lè.
Ẹbí wa.
Ẹbí kò kí dalẹ̀ ara wọn. Ẹbí wa. Ẹbí kò kí ṣe tánà dé ara wọn. Ẹbí wa. Ẹ ò lè fẹ́ bí wé ọ̀rẹ́ ni. Ẹbí wa. Ẹ ò lè fi ẹ̀jẹ̀ wé ọ̀rẹ́ ni. Ẹbí wa. Okùn ẹbí yìí kò ṣe é já o.
A máa rí yín tí ó sì fún
Ó dọ̀wọ́ àgbààgbà, ó dọ̀wọ́ àwọn olórí ẹbí.
Baálẹ̀ pé ìyá fídíò láti ṣàjẹ́ ìyá tó máa tẹ̀ ṣé kò sí? Ṣé ká wọ́n?
Ẹni tó bá níṣòro nínú ẹbí wa, ó yẹ ká ràn án lọ́wọ́. Ìgbà ò lọ bí òréré o. Kò sí bí sánmọ̀ ṣe funfun tó tí dúdú díẹ̀ kò ní wà níbẹ̀ o. Kò dára ká má mọ ìyá ara wa.
Ẹ̀gbọ́n ẹ̀gbọ́n mi ẹ̀ ó ṣẹlẹ̀ lọ. Ẹ̀gbọ́n àtàbúrò máa ń fẹ́ra wọn. Ẹ bá ní ìdìbò ẹ̀ máa pẹ́ pé mi ìjọba sọ tó bá jẹ́ máa fún mi tí ò bá yọ máa jẹ́ fún mi. Ẹ wá lọ ń gbé bàbá. Kí ló dé? Ẹ jẹ́ mi ò like ẹ o. Not until you bring this man now. Àṣìbọ́n nípa yín bára wa sọ̀rọ̀ tá a máa ń fi jọ ń bọ̀ náà ẹ̀dẹ̀ wa ló ń disturb wọn. Ò like ẹ o. 30 million èló ní 30 million? Ẹ èló ní 30 million tá a fi ń ṣe charity, tá a fi ń ṣe gbogbo ẹ̀. Gbogbo nǹkan tó bá máa bọ̀ mí, bó jẹ́ yíyá ni, bó jẹ́ kí n ta property kan bí nǹkan mi wá òun máa ṣe. Ẹ̀gbọ́n mi ni wọ́n. Ọmọ ìyá ni wá sọ gbọ́dọ̀ dúró tira wa nígbà ìṣòro. Fún ara wọn kí a kù. Ẹ má dààmú ara yín, ẹ mọ̀, ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n, ẹ̀ ní nídìí kan tó má lè ṣe fún yín. As soon as I get the money, I'll send it to you. Ó ti yé yín. Ah, ẹ̀ màá máa rí yín tẹ́ mo bá ń jẹ́ àbí ṣé kà sí wọlé ni? Ẹ̀ àkùrẹ́ sí ẹ ṣe ẹ send account details yín sí mi kí n send owó sí yín. Ẹ̀gbọ́n mi. Ṣùgbọ́n ẹ ṣì lépo ní mọ́tò. Kó ṣì wà. Ẹ̀bọ̀n máa send owó sí yín kẹ́ tó gbọ́. Ṣe fún mi.
Madam, wà surprise pé ẹlẹ́fẹ̀ẹ́ rí mi. Ṣé kò sí?
Kó má bàa sí i. Kódà ó wà, ẹ̀jẹ̀ má parọ́ pọ̀ mọ́ torí pé wọ́n sọ pé ọwọ́ ọwọ́ tó bá ń dùn tí ò bá fi pamọ́ èèyàn ń ṣera èèyàn ni. Ẹ wò ó lórí kan, things are not well with us. Things are not well with myself and Otunba. Ọ̀rẹ́ yín ti kó bá mi, honourable. Ẹ wò ó, ó dédé sọ pé òun fẹ́ ṣe bitcoin business, pé òun mọ̀ ń pa ẹ̀. Ìyẹn tí ẹ̀ wá kọ́ ni bó ṣe lọ fi wé ilé, bó ṣe lọ fi yáwó nìyẹn. 30 million ló fi yá. Now the bank is on our neck. Ó fẹ́ gbalé lọ́wọ́ wa. Ilé bíi 80 million. Ẹ gbà mí, honourable, ẹ gbà mí, ẹ gbà mí. Ó mo ní kókó wá rí yín, olójú tí òun náà ò lè wá rí yín. Kí ni mo fẹ́ ṣe? Jọ̀ọ́, please, I don't know where to go to. Help me, please, ẹ jọ̀ọ́.
Anyway, I don't know why tí gbogbo nǹkan báyìí tó ṣe ń tó láti rí bí eléyìí. Eh? You should know better. But anyway, owó kékeré ni, èló lẹ pè náà?
30 million.
30 million. That is still a small change to me. It's not a problem. Ṣùgbọ́n, madam, ṣé mo pẹ́ beautiful, ẹ fine gan. You're so beautiful. Ó lè ti pẹ́ tí mo ti ń fojú sọ, tí mo ti ń fi ara sọ. You know? In fact, I want to build you a castle, make you the queen of the castle.
Ẹ jọ̀ọ́, do you know who
You're talking to? Ṣé máa tẹ̀ bá sọ̀rọ̀ ṣá? Ìyàwó Ọ̀túnba, Ọ̀túnba Coker, èmi ni.
Yes, I know. And I mo dey realize pé ìyàwó Ọ̀túnba mo bá sọ̀rọ̀. Ṣùgbọ́n kílẹ̀ náà kílẹ̀ ń bárò ẹni ẹ̀ ṣe? Ẹ tó ń fowó tó ń fi ilé yáwó tó ń wọnú gbèsè, kílẹ̀ fẹ́ fi gbogbo yẹn ṣe? Ẹ jẹ́ kí n tọ́jú, let me take care of you. Let me build you a castle. I like you.
Hey, hey, hey! Are you okay? You are not. You are mad. Hey, ṣé torí pé mo ti gbéra mi wá, mo ti wá tọrọ owó? Òun ló ṣe èmi. You are an idiot. Ẹ wo, ọjọ́ tẹ́ bá fi lè sọ̀rọ̀ yẹn again.
Madam.
Ìlàgà. Shut up!
Madam. Anyway, tájá bá pé ogún ogún ọdún láyé, ẹran ògún ni. I will get you.
Inú mi dùn àti game. Ah, what do you want to tell me, ọkọ mi?
I want to give Daddy mommy.
Ah, mo gbé láyé mi. Ọ̀rọ̀ tó yẹ kí àgbàlagbà máa sọ, òun ló ń ti ẹnu ọmọ kékeré bọ́ta yìí. Don't worry, ọkọ mi. I will know how to talk to your daddy. Mo kò mọ̀, ó mọ bàbá ẹ̀, ó mọ dáadáa, ó mọ pálágídí èèyàn ni. Tá bá bá sọ títí títí ká máa jọ abẹ̀bẹ̀ sókè ní gbagba, ibi pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀. Don't worry, I will talk to him. I love you too, my princess.
Okùn tí ń rí tẹ́rì yẹn kò ṣe é gbára lé, ìwọ̀nba ló lágbára mọ́, mo fẹ́ kẹ́ mọ̀ dájú. Okùn ẹbí wa kò gbọ́dọ̀ já, ẹ jẹ́ ká ṣọ́ra. Bí a bá ṣe ra ìfẹ́ ló yẹ ká lò, ẹbí ò gbọ́dọ̀ tó.
Bọ́lá, ẹ wò ó, mo appreciate yín gan-an. Ọlọ́run nìkan ló lè bá mi dúpẹ́ lọ́wọ́.
Mọ́mí.
Ah! Ẹ ṣé, ẹ bá lè bá wa rí lè ṣe. Ah!
Mọ́mí Junior, ẹ má dúpẹ́ lọ́wọ́ mi. Ṣe rí Ọ̀túnba wọn ṣèyàn bẹ́ẹ̀. Mọ́mí Junior, ẹ nídìí àti máa dúpẹ́ lọ́wọ́ mi. Wọ́n máa ń sọ wípé ní owú òun ti lé arọ́, ọ̀rẹ́ ìmùlẹ̀ ni wọ́n. Ṣẹ̀dẹ̀ rí ìgbín àti karahun, ọ̀rẹ́ ìmùlẹ̀ ni wọ́n. So Ọ̀túnba, ẹ mọ bí wọ́n ṣe tó lọ́wọ́ mi. Àtọ̀túnba àtijọ́ wà tipẹ́, so Olúwa gbògo.
Ẹ wò ó, ọpẹ́ olóore àdáàdá tán ni. Ẹ wò ó, ẹ bá lè rí oore ìṣe fún wa tí mo dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run máa ṣe. Ẹ wò ó, màá dúpẹ́ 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 dúpẹ́.
Mọ́mí Junior, Olúwa ti ṣe.
Ṣé gan ni. Ó yẹ tètè máa lọ jọ mi fẹ́ kẹ́ bọ̀ mí.
Okay, all right, Mọ́mí Junior, ẹ ṣé gan.
Ọlọ́run á bá mi ṣọ́ yín. Ẹ ṣé sà, sà.
God bless you ma.
Torí mo sọ fún ẹ pé àdúrà máa ń gbà.
Mo mọ̀ ọ́
Kì í ṣagbára ẹ kò ń gbàdúrà wa ó ti gbà.
mo kí ẹ tètè lọ, tètè lọ, tètè lọ, tètè lọ, tètè lọ.
It is well, it is well.
Ẹ
So no problem. Ọlọ́run á ṣọ́ wa lọ, á ṣọ́ wa bọ̀. Máa jẹ́ ká lọ, ọ̀yá ọ̀yá.
All right, baby. I'll meet you. Love you. Ẹ má jẹ́ kí sí ọkọ mi o. Ẹ ṣé sà. All right.
Ẹ má jẹ́ kó bàjẹ́ tán ká tó wá àtúnṣe o. Ẹbí wa kò yẹ ká kú tán ká tó mọ ìyá ara wa. Ẹbí torí.
God bless you. Ọlọ́run ṣàánú ẹ. Kí gbogbo ilé. Ẹ báwo ni o ṣe máa jáde ilé látọjọ́ ìfóònù ẹ̀ ò lọ? Kí ló ń ṣẹlẹ̀ báyìí wọ́n lọ? What is going on? Ọlọ́run ṣàánú ẹ. Doesn't irú rí báyìí.
Hello? Yeah, yes. Èmi, èmi, èmi.
Okùn tí ń rí tẹ́rì yẹn kò ṣe é gbára lé. Ìwọ̀nba ló lágbára mọ́, mo fẹ́ kẹ́ mọ̀ dájú. Okùn ẹbí wa kò gbọ́dọ̀ já, ẹ jẹ́ ká ṣọ́ra. Bí a bá ṣe ra ìfẹ́ ló yẹ ká lò, ẹbí ò gbọ́dọ̀ tó. Okùn tí ń rí tẹ́rì yẹn kò ṣe é gbára lé. Ìwọ̀nba ló lágbára mọ́, mo fẹ́ kẹ́ mọ̀ dájú. Okùn ẹbí wa kò gbọ́dọ̀ já, ẹ jẹ́ ká ṣọ́ra. Bí a bá ṣe ra ìfẹ́ ló yẹ ká lò, ẹbí ò gbọ́dọ̀ tó. Ṣẹ̀mí ibi ọ̀nà rẹ̀ ló ń mú kàlà ṣìpẹ́. Àwọn àtẹ̀yìn gbọ̀njà wọ́n ń parí ẹ̀ lọ. Okùn ẹbí wa kò gbọ́dọ̀ já, ẹ jẹ́ ká ṣọ́ra. Bí a bá ṣe ra ìfẹ́ ló yẹ ká lò, ẹbí ò gbọ́dọ̀ tó. Okùn tí ń rí tẹ́rì yẹn kò ṣe é gbára lé. Ìwọ̀nba ló lágbára mọ́, mo fẹ́ kẹ́ mọ̀ dájú. Okùn ẹbí wa kò gbọ́dọ̀ já, ẹ jẹ́ ká ṣọ́ra. Bí a bá ṣe ra ìfẹ́ ló yẹ ká lò, ẹbí ò gbọ́dọ̀ tó. Má ta mi sí mi lára, kò sí sọnù dòru. Tí bàbá pè fọwọ́ tó yẹ kọ́wọ́ sì ràn lọ́wọ́. Okùn ẹbí wa kò gbọ́dọ̀ já, ẹ jẹ́ ká ṣọ́ra. Ẹbí wa ẹbí aláyọ̀, ìfẹ́ ló yẹ ká máa lò. Okùn tí ń rí tẹ́rì yẹn kò ṣe é gbára lé. Ìwọ̀nba ló lágbára mọ́, mo fẹ́ kẹ́ mọ̀ dájú. Okùn ẹbí wa kò gbọ́dọ̀ já, ẹ jẹ́ ká ṣọ́ra. Bí a bá ṣe ra ìfẹ́ ló yẹ ká lò, ẹbí ò gbọ́dọ̀ tó. Ẹyẹlé kò gbọ́dọ̀ onílé jẹ, onílé mú o. Kó wá dọjọ́ ìpọ́njú, kẹ́yẹlé sálọ.